Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọ́n níjọ́ 7 ní wọ́n fi wọ́n pè bí tí ó yẹ kó rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tí wọ́n mí lẹ́gbàá oṣù 3 alákòrí ẹ̀gbá fi wọ́n pè bí.
Bóyá tìlú tí wọ́n yàtọ̀.
Òun náà mo wí yìí. Ìjẹ́ ẹni tó mú yẹn, ṣó ń bá wọn ṣèlú, ṣó máa gbolé?
Ó kọ Yorùbá náà wà.
Gandhi.
Ó kọ Yorùbá náà wà lára orúkọ tí.
Gandhi ẹ sọ mi pé èmi ò kọ́ èyìnbó, èdè òyìnbó is a vernacular language for me. Èdè àjèjì ni. Garden ọlọ́gbà ni mímọ̀ sí.
Kí wá ṣerú garden báwọn. Gandhi.
Ẹ bá la gbé kiri síbi lẹ́nu. Mi ò sọ wípé ọlọ́gbà lòun, ṣùgbọ́n wọn lérò pé ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀ ẹ̀ ń wá nǹkan kiri ni. Ṣùgbọ́n ó rúgbó bọ̀ o, ẹ̀yin Yorùbá. Mo rí ẹnìkan wọṣọ pupa, ó dé fìlà pupa, póòpù ó tẹ̀lé. Mo rí chief mọ́mù ńbẹ̀, mo rí àwọn oníṣẹ̀ṣe ìyálóde, àwọn afọbajẹ. Ìjẹ́ sọ fún wọn pé Jésù kò dàdé àfàdé ẹ̀gùn. Ìjẹ́ sọ fún wọn pé ànábì kò nàdé àfiláwàlẹ̀ gbìrìtì. Ìṣẹ̀ṣe ni o. Jésù kò lòrùkẹrẹ o, ànábì kò lòrùkẹrẹ o, kò lólẹ̀kẹ́ o. Ìṣẹ̀ṣe òun náà ní ká ṣe báyìí o. Òwúre o, Gandhi àbíkẹ́ pé Ọláoyè ó forí balẹ̀ fún ìṣẹ̀ṣe báyìí o. Ó ń tọ̀ wá jẹ́ o. Yorùbá, ẹ ronú o. Ọba tuntun ní tó fẹ́ jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ má ní kó sí ìṣẹ̀ṣe o. Ẹ ò bá bàbá yẹn ń ṣe ìṣẹ̀ṣe o. Nísìnyí mo ń rí gbogbo tó ń ṣe fún yín o. Ẹ̀ ń gbà o, ẹ̀ ń tẹríba o. Tó máa pósù 3 sọdún kan, ẹ̀ ní kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Òun jẹ́ kí ìlú dàrú nìyẹn o. Nǹkan ti wá kí n wà, nǹkan oní nǹkan la máa fẹjú mọ́ koko. Adíáfúwọ̀ dẹ̀rẹ̀ tí ń ṣalábàárìn ẹja. Mò ń sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ o. Ẹ má gbé Yorùbá tọrẹ o, nítorí pé mo rí pé under Redeem lẹ́wà.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Pásítọ̀ ni wọ́n tẹ́lẹ̀.
Pásítọ̀ ní nílùú òyìnbó. Ní ìsìn ẹ wá wò ó, ẹ ti dọba aládé o. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pátá kò lẹ̀sìn yín o. Tá gbọ́dọ̀ máa wúre fún yín, tọ́ tí wọ́n máa ṣàdúrà fún yín, tó rẹ̀ máa tù yín lára, tẹ́ máa pẹ́ bí ewé pẹ́, tẹ́ máa tọ́ bí ewé tọ́, tẹ́ máa gbó bí ewé gbọ̀. Ṣùgbọ́n ẹ ṣe dáadáa. Present tense Ifá ń sọ, past tense Ifá ń sọ, past participle Ifá ń sọ. Ọ̀rọ̀ sí i tó máa ṣẹlẹ̀ báyìí, tó máa ṣẹlẹ̀ báyìí, tó máa ṣẹlẹ̀ tó wájú gan Ifá sọ. Tó bá jẹ́ pé afá ló mú un tọ́lẹ̀ yàn fá bẹ́ẹ̀, ó lè sọ wọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́. Gbọ̀ngàn kó bá yẹ pé ṣe ni wọ́n lu jìbìtì torí owó Yorùbá. Torí èmi ò rí bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn bẹ́ẹ̀ tó jẹ́ àràbà gbogbo awo Ọ̀ṣun State.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Ògbómọ̀ṣọ́ wà.
It's okay, ó yẹ kó wà bẹ́ẹ̀. Èmi ò rí bàbá wa àràbà Ìbàdàn, mi ò rí bẹ́ẹ̀. Ó yá, àbẹ́ni wọn.
Èmi ò láǹfààní àti rí wọn nu fídíò tèmi wò.
Kó má yẹ pé ó yá, ṣe bí aláwo.
Torí mi ò sí níbi ètò náà. Mi ò sí níbi
Ṣe bí onífá, ó yá múra bí onífá, kó má jẹ́ bẹ́ẹ̀ o. Orí ọmọ sùn ẹ̀ ò bí bàbá, orí bàbá sùn ẹ̀ ò bọ́mọ. Adá fún jẹ̀gbẹ́, ó ń lọ sóko àìlọ́dún. Ẹ̀ta àwo lẹ̀ta àwo, ẹ̀tẹ́ ògbèrè lẹ̀tẹ́ ògbèrè. Bá àwo bá tẹ́, ẹ̀rín apá gẹ́gẹ́, ẹ̀rín àpárèrè. Adá fún ọ nílùú Ọ̀yọ́, níbi táwọn fi gbọ́ ó dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ bí àwọn wọn lọ́kàrà gírí ẹ̀bọ ni kó yá múṣe. Adá fún jẹ̀gbẹ́, ó mú sùkúrò àwọn òun rẹ gbogbo ìlú Ọ̀yọ́. Ọ̀pẹ ìrọ́dọ̀là ńlé wa o, ìrọ́dọ̀là ńlé wa, ìran jẹ̀gbẹ́ purọ́purọ́. Irọ́ ló máa ń pè babaláwo, ṣùgbọ́n òótọ́ máa ṣẹlẹ̀. Olúwo fi wo òun náà ti padà sí ṣẹṣẹ yìí, fúnra rẹ̀ ló padà sí. Ó ní aṣọ ọdún kó lé wa. Mo fẹ́ sọ fún yín pé títa lọ́wọ́ bá jáde, ìbí billionaire.
Ǹjẹ́ lẹ mọ̀ wípé ìyá Ọ̀ṣun tí wọ́n mú tó di èrò ẹ̀wọ̀n fẹ́rẹ́fẹ́ nílọrin, ǹjẹ́ lẹ mọ̀ pé ó ti di mùsùlùmí báyìí? Wọ́n sì ti ṣètò ilé fún wọn, fún lówó.
Á dáa fún ẹ, ayẹ yọ̀ṣun yẹn kò ṣe lọ́ṣun, kò ṣòro àrí. Àwọn náà ló ràn wá. Mùsùlùmí ṣe é tẹ́lẹ̀. Tẹ bá rí pé ẹni bá jẹ́ pé ẹni kì í pè láìláì láláwù, ṣé wọ́n ṣe pè dáadáa? Láìláì láláwù, ṣé wọ́n ṣe pè ní ẹ láìláì láláwù?
Wọ́n yí pè bẹ́ẹ̀ sà.
Ṣé ìyá ọlọ́ṣun kò pè dáadáa lẹ́ẹ̀mẹ́sàn-án?
Ṣé ẹ rò pé bóyá ń tójú ẹ̀ rí fìrífìrí tójú ẹ̀ rí láàrin sáà àkókò díẹ̀ ló jẹ́ wò
Kò sí ohun tójú Tani Olohun lè rí kò ní di mùsùlùmí láyé yìí.
Pé n tó ṣẹlẹ̀ sí ìyá Ọ̀ṣun, bó ṣe ṣẹlẹ̀ sí ìyá Ọ̀ṣun yẹn.
Ìyá Ọ̀ṣun kò yẹ òṣì Ọ̀ṣun, ìyá mùsùlùmí ni.
Yorùbá Gidi TV.
Ọ̀rọ̀ àfinijoyè àfinijoyè, àgbẹ̀nisípò ọba, a ò gbénisípò ọba. Bẹ́ẹ̀ bá ṣàkíyèsí, àwọn ìlú kan wà tí wọ́n ń pòǹgbẹ pé kí wọ́n ó ní orí adé báyìí. Àwọn ìlú kan sì wà tí wọ́n ti ń fini jọba lọ́wọ́. Gbogbo wa la mọ̀ ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nílẹ̀ Ìbàdàn. Gbogbo wa la gbọ́ èyí tó ń lọ lọ́wọ́ nílùú Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kẹrẹmọdé ọmọ Àtìbà. Gbogbo wa pátá ńlá sì ti ń gbọ́ èyí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílùú Ògbómọ̀ṣọ́, Ògbómojúgun. Ó dà, wọ́n á finijọba àfinijọba. Wọ́n ti ṣètò ìfinijoyè àti ìfinijọba fún Ṣọ̀ún tuntun nílùú Ògbómọ̀ṣọ́. Oníkálukú ń kọ ìhà oríṣiríṣi sí i. Àwọn ìdílé kan ní rárá, àwọn ò ní gbà, wọ́n fò fẹ̀rẹ̀, wọ́n gbalé ẹjọ́ lọ. Nígbà tí wọ́n délé ẹjọ́, àṣẹ wá láti bẹ̀. Ìyẹn bẹ́ẹ̀ lápá kan. Àwọn oníṣẹ̀ṣe ń sọ àwọn àlàyé ọ̀rọ̀ kan nípa ọ̀rọ̀ lọ́balọ́ba, pàápàá nítorí àwọn ìṣẹ̀lẹ̀ kan tó ti ṣẹ̀ sẹ́yìn àtèyí tó ń ṣẹ̀ lọ́wọ́. Lówe-lówe làá lùlù àgídìgbo ni wọ́n ń wí àbí? Mo wà níbí pẹ̀lú Olúwo Ifá Ẹ̀gbá, Olúwo Ifá Tántálá bá òkú. Wọ́n lẹ́nu oníkàn làá tí gbọ́ pọ́n, ẹnu ọlọ́fà làá tí gbọ́ mọ́tá. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàsán o, atọ́kù. Mo dẹ̀ kí gbogbo ọmọ Oòduà káàkiri àgbáńlá ayé níbikíbi tẹ́ ẹ bá wà wípé àkó ètò àti pé Yorùbá ẹ ronú.
Ẹ bá ń dákọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún gbogbo wa.
Orúkọ mi ni Fágbémi Níyì Àtọ̀dá Báòkú, aka Ìfàtàntàlá, Olúwo fàlù jẹun, Olúwo fẹ́ Ẹ̀gbá Aláké àti Olúwo fà Ẹ̀gbá mẹ́ta, Olúwo fà gbòòlù Ẹ̀gbá.
Bàbá ń sọ̀rọ̀ nípa ìfinijoyè, ìfinisípò ọba aládé ńlẹ̀ Yorùbá. Bàbá wa ní ká wo ibi a ti ń bọ̀, ibi a dé dúró lónìí lórí ọ̀rọ̀ ìfinijoyè ọba sípò ọba. Kí ni tẹ́ ẹ lè rí sọ lórí ẹ̀?
Ẹ ṣe, àtọkù. Láìpẹ́ yìí ni a ṣe mítìnì Ẹ̀gbá mẹ́ta tí àwọn kan wá tó ń béèrè pé báwo ni mo ṣe jẹ́ pé mi ni mo jẹ́ Olúwo fẹ́ Ẹ̀gbá, tó jẹ́ pé àgbààgbà tó dàgbà jù mí lọ, tó náwó jù mí lọ, tó mọ̀mọ́ jù mí lọ, wọ́n sì wà ń bẹ̀. Ojú mi tó ó ṣàgbà ẹnu mi tó lọ. Ojú mi tó ni ẹni tó ń tẹ̀lé àwọn bàbá bó ṣe ń ṣe báyìí ni bàbá mi ṣe ń ṣe, ibi ni bàbá mi ń jókòó. Ìdílé ètò tá ń ṣe rèé, tá a máa jókòó, ohun tá a máa ṣe rèé. Ìgbà tó bá kàn ẹ́, ṣé ló máa dàbí pé ó ń fi àmàlà jẹ ẹ̀kọ tó máa kàn ẹ́? Ìyẹn oyè. Bẹ́ẹ̀ ló ṣe rí. Oyè rọrùn gan, ṣùgbọ́n oyè jẹ́ ohun tí èèyàn mọ̀ ń pa ẹ̀. Kò ṣe pé ká kàn lọ mú èèyàn kan níbì kan wá síbì kan ká máa kọ́ ní ẹ̀kọ́ yẹn. Ẹ̀kọ́ tó nípọn ni o. Èèyàn lè kọ́ ẹ̀kọ́ nípa oyè ní 20 ọdún, 30 ọdún. Ìmọ̀ oyè, ìtòlú, ìdálù, ìṣèlú. Mo gbọ́ kíní kan náà nínú Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, wọn níjọ́ 7 ní wọ́n fi wọ́n pè bí tó yẹ kó rí bẹ́ẹ̀. Lọ́dọ̀ tí wọ́n bí lẹ́gbàá, oṣù 3 alákòórí Ẹ̀gbá fi wọ́n pè bí.
Bóyá tìlú tí wọ́n yàtọ̀.
Òun náà mo wí yìí. Ìjẹ́ ẹni tó mú yẹn.
Ṣó ń bá wọn ṣèlú? Ṣó máa gbolé? Ṣó mọ ohun tó ṣe lágbélé kọ̀ọ̀kan? Ṣó mọ wọn fi tu àgbélé kọ̀ọ̀kan? Ṣó mọ ohun tí gójò bá rọ̀? Torí ìlú àgbẹ̀ ní Ọ̀ṣun State, àbí kò rí bẹ́ẹ̀? Ṣó mọ ohun tó fi ń tù wọ́n?
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni.
Ìpínlẹ̀ Ọ̀yọ́, ìlú àgbẹ̀ ni. Tójò bá rọ̀, kí ló máa fi tù? Ṣó mọ̀? Tẹ́rùn bá mú jù, ṣó mọ̀? Tí ọyẹ́ bá mú jù, ṣó mọ̀? Tí àgbélé kan pé ọkọ lọ́ọ̀yà ń jà, wọ́n kàn mú ìkòkò ọbẹ̀, wọ́n fọ́ mọ́lẹ̀, ọba kó wá sílé ọba, ṣó mọ̀ wọ́n máa fi tù? Àdúrà wa gbà.
Ẹ dákun, irú ibi tẹ́ ẹ bọ́rọ̀ dé òun, mo mọ̀ pé níbi ọ̀rọ̀ ọba tuntun ìyún Ghandi tí wọ́n fi sípò ọba aládé ní ìlú Ògbómọ̀ṣọ́ lẹ̀ ń sọ, ìyẹn Ṣọ̀ún tuntun nílùú Ògbómọ̀ṣọ́. Ṣé kìí ṣe torí pé ó jẹ́ pásítọ̀ ti ìjọ Rìdíìmù ló jẹ́ kẹ́ ẹ máa sọ báyìí?
Hello, atọ́kù, kí ni ìtumọ̀ Gandhi?
Ó kọ ni.
Kí ni ìtumọ̀ Gandhi?
Ó kọ Yorùbá náà wà.
Kí ni ìtumọ̀ Gandhi?
Ó kọ Yorùbá náà wà lára orúkọ tí.
Ẹ sọ mi pé èmi ò kọ́ èyìnbó, èdè òyìnbó is a vernacular language for me. Èdè àjèjì ni lọ́dọ̀ tèmi o. Èdè òyìnbó, vernacular language, èdè àjèjì tí mi lè gbọ́, tí màá máa kọ́, mo fẹ́ la fi wọ́n jẹun bẹ́ẹ̀. Kí ni ìtumọ̀ Gandhi?
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbá.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Ṣùgbọ́n Ghandi yẹn gan nìkan kọ́ lórúkọ tí ń jẹ́. Afọlábí Ghandi Ọláoyè ni. Ṣùgbọ́n àwọn awuyewuye kan wá bẹ̀rẹ̀ sí í ṣẹyọ. Ẹ̀ ń ṣonú ọ̀rọ̀ yín lórí ọ̀rọ̀ yín.
Àdúrà wa gbà, àtọ́kù wa. Ẹ jẹ́ kí a kọ́kọ́ sọ fún àwọn ìjọba wa. Inú mi dùn gan-an pé wá sọ́dọ̀ mi lénìí.
Ibi tọ́rọ̀ wá dé ni pé ṣé torí pé Ghandi jẹ́ pásítọ̀ ọjọ́ Rìdíìmù ni àlàyé àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ tẹ́lẹ̀ pé ṣó mọ̀ nípa àwọn nǹkan wọ̀nyí?
Àwọn kọ́ ni mo ń bilẹ̀ ìpèsè wọn nípa ẹ̀. Ẹbí mi lè pé ṣé ta ni lè jọba tàbí jóyè? Ah! Mo ní ẹni tó bá mọ̀ nípa ẹ̀, tó bá wọn ṣe, tó mọ̀ ṣe wọn, tó bá wọn gbé. Ṣé ẹni tó fi jọba yìí, ṣó ń bá wa gbé? Ṣó mọ̀ nípa ẹ̀? Àti pé kí lorúkọ ẹ̀? Kí ló tó mọ̀ Gandhi bàdé nìyẹn? Ẹ lọ bèrè ọba tiwa lẹ́gbàá Aláké, Àrẹ̀mú Gbadébọ̀ Adédọ̀tun Òkùnkẹ́nù, orúkọ àbá ẹ̀ Ṣadé kò dọ̀tún lẹ́gbàá. Ṣé gbogbo nǹkan orúkọ dọ̀tún lẹ́gbàá? Ṣé orúkọ kòrò garden ọlọ́gbà lè mímọ̀ sí?
Kì í wá ṣerú garden báwọn. Gandhi.
Ẹ bá la gbé kiri síbi lẹ́nu. Mi ò sọ wípé ọlọ́gbà lòun, ṣùgbọ́n wọn lérò pé ẹ̀yin onímọ̀ ìjìnlẹ̀ ẹ̀ ń wá nǹkan kiri ni. Ṣùgbọ́n orúgbó bọ̀ o, ẹ̀yin Yorùbá, gbogbo bí wọ́n ṣe fi bàbá yìí tó ṣe ń bọ̀, tó wọ ìpèbí, tó wọ lóògbòní ni mo rí o. Àtọ́kù ó ṣètùtù báyìí o, kọ́lọ̀ wọnú kọ́mẹ̀ntì mi o. Yorùbá, mo rí ẹnìkan wọṣọ pupa, ó dé fìlà pupa, póòpù ó tẹ̀lé. Mo rí sífù mọ́mù mbẹ́, mo rí àwọn oníṣẹ̀ṣe ìyálóde, àwọn afọbajẹ. Ìjẹ́ sọ fún wọn pé Jésù kò dàdé àfàdé ẹ̀gùn. Ìjẹ́ sọ fún wọn pé ànábì kò nàdé àfiláwà ní gírìtì.
Ìṣẹ̀ṣe ni o. Jésù kò lòrùkẹrẹ o, Ànábì kò lòrùkẹrẹ o, kò lólẹ̀kẹ́ o. Ìṣẹ̀ṣe òun náà ní ká ṣe báyìí o. Òun rèé o, Ghandi àbíkẹ́ ẹ̀ pé Ọláoyè, ó forí balẹ̀ fún ìṣẹ̀ṣe báyìí o. Ó ń tọ̀ wá jẹ́ o. Yorùbá, ẹ ronú o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ ronú. Wọ́n fi búrẹ́dì kú alátọ̀ ọbẹ̀ jẹ, inú wa ń dùn. Adé kan ṣoṣo tí Jésù tó dé, adé ẹ̀gùn ni o. Nígbà tí wọ́n tó kàn mágbélébù kan tó kàn mọ́ ọlọ́gbálẹ́dẹ́gùn lọ́mọ gbélébù sí o. Adé tó máa tutù gẹ́rẹ́gẹ́dẹ́ lọ́ máa dé fún Adéoyè o ní Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ o. Ọláoyè tó máa tù lára. Ṣùgbọ́n bàbá wa tuntun, ọba tuntun ní tó fẹ́ jẹ Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́, ẹ má ní kó sí ṣẹṣẹ o. Ẹ ò bá bàbá yẹn ń ṣe ṣẹṣẹ o. Nísìnyí mo ń rí gbogbo tó ń ṣe fún yín o. Ẹ̀ ń gbà o, ẹ̀ ń tẹríba o. Tó máa pósù 3 sọdún kan, ẹ̀ ní kò sí ohun tó ń jẹ́ bẹ́ẹ̀ mọ́ o. Òun jẹ́ kí ìlú dàrú nìyẹn o. Nǹkan ti wá kí n wà, nǹkan oní nǹkan la máa fẹjú mọ́ koko. Adé afọwọ́dẹ rẹ̀ tí ń ṣalábàárìn ẹja. Mò ń sọ bẹ́ẹ̀ tipẹ́tipẹ́ o. Ẹ má gbé Yorùbá tọrẹ o. Adéoyè, ẹ má fi Ghandi sínú sàfikẹ́tì yín o.
Láòyè ni.
Bàbá wa Ọláoyè, kábíyèsí ọba àkọ́kọ́ tí máa pè kábíyèsí rẹ o, nítorí pé mo rí pé under Redeem lẹ́wà.
Tẹ́lẹ̀.
Tẹ́lẹ̀.
Pásítọ̀ ni wọ́n tẹ́lẹ̀.
Pásítọ̀ ní nílùú òyìnbó. Ní ìsìn ẹ wá wò ó, ẹ ti dọba aládé o. Gbogbo ẹ̀sìn mẹ́tẹ̀ẹ̀ta pátá kò lẹ̀sìn yín o. Tá gbọ́dọ̀ máa wúre fún yín, tọ́ tí wọ́n máa ṣàdúrà fún yín, tó rẹ̀ máa tù yín lára, tẹ́ máa pẹ́ bí ewé pẹ́, tẹ́ máa tọ́ bí ewé tọ́, tẹ́ máa gbó bí ewé gbọ̀. Ṣùgbọ́n ẹ ṣe dáadáa. Ṣẹgbọ́, àsìkò yìí àsìkò tèmi, ìgbà yìí ìgbà tèmi. Ó dìgbà ìrẹ́kọ̀ tó ti gbà mí náà, ó dìgbà ìrẹ́kọ̀ tó ti gbà mí náà. Ẹ ṣàsìkò yín dáadáa o. Àrò mẹ́ta ó ní ilẹ̀ Yorùbá tó ń sá o, tó ń gbé páànù lé lórí o. Ẹ má sàrò méjì o, ọbẹ̀ yóò ní ìdánù. Àdúrà wa gbà tọ́kù.
Kí ni tẹ́ ẹ lè sọ fún yàtọ̀ sí ọ̀rọ̀ ti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, ká mú ilẹ̀ Yorùbá lápapọ̀, àwọn tí wọ́n máa ń gbéni sórí àpèrè finijọba, àwọn afinijọba, àwọn afọbajẹ, kí ni àwọn nǹkan tẹ́ ẹ lè sọ nípa wọn? Àti
Mo tẹ̀ fẹ́ béèrè ní mi bẹ̀rẹ̀ tẹ́lẹ̀ náà, ṣé Ifá ló yàn? Kí ló dé Ifá tó yàn? Ṣé Ifá ló mú un? Ìyẹn bàbá wa Ghandi Adéoyè Ọláoyè.
Ọláoyè.
Ṣé Ifá ló yàn?
Ọlábí.
Àfọlábí, ṣé Ifá ló mú un? Ṣé kò sójòrò ń bẹ̀? Ṣé kò sí pé torí owó tó ní lọ́wọ́?
Lóòótọ́ àwọn mọ̀lẹ́bí kan dìde wípé ẹni yóò sí lára àwọn ìpinnu ìfọbajẹ yìí láti lẹ̀. Ìyẹn ní èyí táwọn mú sọ sẹ́nu nígbà tí wọ́n dé ilé ẹjọ́, tí wọ́n fi gbé lọ, tí wọ́n gbé kawájú ilé ẹjọ́ wípé nítorí náà àwọn ò faramọ́, tí ilé ẹjọ́ sì fi pàṣẹ pé kí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ má gbé ọ̀pá àṣẹ fún un, gẹ́gẹ́ bí ìròyìn tá a rí kà lánàá. Ṣùgbọ́n ṣá, títí di àsìkò tí à ń ṣètò yìí, wọ́n ti fi ọba jẹ, torí pé a rí fídíò náà bí wọ́n ṣe ń ṣe kùkù kẹ̀kẹ́ ìfọbajẹ nílùú Ògbómọ̀ṣọ́ tí wọ́n fi Àfọlábí Ghandi Láòyè jẹ Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́.
Ẹ ṣe àtọkùn. Òun ni mo ń sọ lọ́wọ́ wípé ṣé Ifá ló mú? Ifá kò mẹ́mu pé Ifá mutí wàá pa irọ́ o. Ó lè pẹ́ ọ̀rọ̀ Ifá. Present tense Ifá ń sọ, past tense Ifá ń sọ, past participle Ifá ń sọ. Ọ̀rọ̀ sí i tó má ṣẹlẹ̀ báyìí, tó má ṣẹlẹ̀ báyìí, tó má ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú gan, Ifá sọ. Tó bá jẹ́ pé Ifá ló mú un, Tọ́lẹ̀ yànfà bẹ́ẹ̀, ó lè sọ wọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́. Gbọ̀ngàn báyìí pé ṣe ni wọ́n lu jìbìtì torí owó Yorùbá.
Ẹ bàbá Olúwo Ifá Tantala, ṣé ẹ lè tọ́ka sí àwọn irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kan tó ti ṣẹlẹ̀ rí tí wọn ò rìn, tó dàbí pé wọn ò rìn bó ṣe yẹ kí wọ́n rìn, tó sì lákòóbá fúnlẹ̀ Yorùbá?
Irú Rashidi Olúwo fi wò síbẹ̀ ń gbọ́, ó ní ohun fúnra ló sọ pé Ifá kọ́ ló yanba, pé owó àti gómìnà àtijọba ló yanba. Kí ó bá yóò bá ṣe bẹ́ẹ̀ náà ńkọ́? Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ náà ṣe ti Ṣọ̀ún iná ńkọ́? Kó bá yẹ pé ọ̀dàfá torí àmúfá tó dá o, kó wọ́n la wá àwọn oníṣẹ̀ṣe kan ní páàtì kan tí kò ṣe oníṣẹ̀ṣe tó jẹ́ pé ti ìlú yẹn gangan, torí èmi ò rí bàbá wa Yẹmí Ẹlẹ́bùìbọn bẹ́ẹ̀ tó jẹ́ àràbà gbogbo awo Ọ̀ṣun State.
Ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Ògbómọ̀ṣọ́ wà.
It's okay, ó yẹ kó wà bẹ́ẹ̀. Èmi ò rí bàbá wa àràbà Ìbàdàn, mi ò rí bẹ́ẹ̀. Ó yá, àbẹ́ni wọn.
Èmi ò láǹfààní àti rí wọn nu fídíò tèmi wò.
Kó má yẹ pé ó yá, ṣe bí aláwo.
Torí mi ò sí níbi ètò náà. Mi ò sí níbi
Ṣe bí onífá, ó yá, múra bí onífá, kó má jẹ́ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ẹ ronú o, Yorùbá ro ro, mo fẹ́ bẹ̀ yín Yorùbá, ẹ má gbèsè nítorẹ o. Àti ń gbé tọrọ báyìí o, ó tọ̀ wá jẹ báyìí o. Ẹ jẹ́ kí n fún wọn láàyè kí wọ́n ṣe wọn máa ṣe. Tí n bá débẹ̀ yẹn tán, ẹ̀rí mi kó má jẹ́ bẹ́ẹ̀ o. Àdúrà wa gbà.
Tí ọba kan bá wà tó bá wá ń lòdì sí àwọn nǹkan ìṣẹ̀ṣe àtohun àbáláyé, ewu wo ló lè mú bá ìlú?
Rẹpẹtẹ rẹpẹtẹ. Ìlú kò ní túbà kò ní túṣẹ. Kúnlé, ìlú kò ní túbà kò ní túṣẹ. Atọ́kùn, ìlú kò ní túbà kò ní túṣẹ. Ara máa le kó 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 kó. Hello, nínú odùfà kan, orí ọmọ súnmọ́, orí ọmọ sùnwọ̀n ẹ̀ òbí bàbá, orí bàbá sùnwọ̀n ẹ̀ ò bọ́mọ. Adáfúnjẹgbẹ̀ ó ń lọ sóko àìlọ́dún. Ẹ̀ta àwo lẹ̀ta àwo, ẹ̀tẹ́ ògbèrè lẹ̀tẹ́ ògbèrè. Bá àwo bá tẹ́, ẹ̀rín apá gẹ́gẹ́, ẹ̀rín àpárèrè. Adáfún ọ nílùú Ọ̀yọ́, níbi táwọn fi gbọ́ ó dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ bí àwọn wọn lọ́kàrà gírí ẹ̀bọ ni kó yá àmúṣe. Adáfúnjẹgbẹ̀ ó mú ìtukọ̀rọ̀ àwọn òun rẹ gbogbo ìlú Ọ̀yọ́. Ọba wọn kú, ọdáfá ọ̀nà àjèjì náà má fi jọba. Ìjẹgbẹ́ wọn ní kó rúbọ o, kó lè máa ṣàṣìjèrè o. Kò rúbọ kó bẹṣù, máa ṣọ́ọ̀tì ẹni o. Kò rúbọ kó bẹṣù. Nígbà tí kò rúbọ tó kó bẹṣù, ó lọ tètọ́ òkò ọdẹ, ó nú oògùn, ó perin erin di àpáta, ó pẹ̀fọ̀n ẹ̀fọ̀n tí kò tegi, ó pàgbọ̀nrín, ó má burú ẹ̀ dání, ó pa àgbọ̀nrín oníkàbúrò ń gbà kínní. Àgbẹ̀ ẹ̀ jókòó lé ìyá àbúrò ẹ̀ jókòó lé. Èṣù yíra padà, ó di ikún, ó bẹ̀rẹ̀ sí jágbẹ́ àbúrò lẹ́sẹ̀. Àbúrò má da ẹ̀, ó fẹ́ fi pakún ikún lọ àdánù àgbọ̀nrín, ó dòkìtì ẹ̀gàn. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní kó rúbọ, wọ́n ní kó rúbọ kí wọ́n máa ṣàṣedànù. Òdodo ọ̀dìfá ọ̀dìfá méjì fún ọ̀dáfá iná fún ògbàlá ló wà. Wọ́n ní kó máa wẹ̀, wọ́n ní kó máa wẹ̀, wọ́n ní kó máa wẹ̀, wọ́n náà fi kó máa wẹ̀. Ibo ti ń wẹ̀, àwọn ìlú Ọ̀yọ́ àwọn náà dáfá. Ìgbọ́n dáfá tán, ìgbọ́n dáfá tán, wọ́n ní àjèjì nìkan ló fi jọba o. Kí ni wọ́n lè tòrò o? Tòrò ti ṣe ohun tán kì í ṣe o.
Wọ́n ti ṣẹ̀.
Ẹ ó ti ṣe o. Àjèjì àjèjì kẹ, wọ́n ti rìn, ó ti sú wọn. Tí wọ́n dẹ̀ máa wá jèjì, tàbí máa kú jáde àwọn ọdẹ. Ẹ bá wá yíjì o. Ìjẹgbẹkẹrẹ aṣọ kan ṣo tó mú dání yẹn náà ló fi ń wẹ̀. Wọ́n náà bá wí èéfín yọ àti dé lu kan láti gbà tí ń rìn, a ò rí ìlú kan tó jájèjì. Inú gbó la wà yìí. Kúrú àgòyà ọ̀nà àgòkò ya o. Gbogbo yín lẹ wọṣọ ọfà ọfúnjẹgbẹ ọfúnláṣọ wọṣọ. Kúrú àgòyà, gbogbo yín lẹ wọ ẹ lẹ kówó dání, ọfúnlówó gidi. Kúrú àgòyà, gbogbo yín lẹ gẹṣin, ọfúnlówó ẹṣin ńlá, ẹṣin dúdú, ìjọ gbẹ̀jẹ̀ ìjọ sẹ́ni.
Nígbà tí Jẹ̀gbẹ́ jẹ ọba tán, ẹ wọn fìjọba ń bẹ̀, wọ́n gbé sórí ẹṣin, ó ń Gẹ̀ẹ́sì pẹ̀ka pàkà pàkà. Kí ló dé? Ó ní ibi kọ́ra ni kò yà sí, ó yà síbẹ̀ àfikà dọ́dọ̀ ìlú wa yìí, torí pé ọba ìlú yìí ọdẹ lòun. Gbòjọ́dọ̀ ọba, ọba níta ní bèrè òun, ó ní òun kẹrù, òun kẹrù ni. Àtẹrù àtẹrù, ìwọ tó sọ pé ó gba erin tá a bá kan bẹ̀, ó pẹ́ fọ̀n àbà kan bẹ̀, ó pàgbọ̀nrín àmà kan, àtẹrù àtẹrù ẹ máa kó wọn lọ ibi ẹṣin bá yọ̀ sí tó ń pè lọ́yọ̀. Ibẹ̀ níjọ Ìjẹ̀gbẹ́ fi ń jọba. Wọ́n pé ìrọ́dọ̀là ńlé wa o, ìrọ́dọ̀là ńlé wa, ìran Jẹ̀gbẹ́ purọ́purọ́. Irọ́ ló máa ń pè babaláwo, ṣùgbọ́n òótọ́ máa ṣẹlẹ̀. Ṣé ni pé ìgbà tí wọ́n gbà wọ́n gbọ́ nílùú Ọ̀yọ́, tí wàhálà dé bá wọn, tó wọ́n pẹ̀ sí dáfá onáwó àwa Ìjẹ̀gbẹ́ tí pé wàá bá wọn tu òde ìlú Ọ̀yọ́. Mo fẹ́ bẹ̀ wá, ibi tí wọ́n bá ti ń kọ̀rọ̀ fásẹ́yìn bẹ́ẹ̀ kí n tó kó tó bá kó tíṣẹ́ àdúrà wá gbà.
Tẹ wá ń sọ báyìí ni pé kí gbogbo ọba aládé nílẹ̀ Yorùbá
kó padà sí ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe ni kó padà sí. Olúwo fi wo òun náà ti padà sí ìṣẹ̀ṣe, fúnra rẹ̀ ló padà sí. Ó ní aṣọ ọdún kó lé wa.
Kábíyèsí mọ̀ ni.
Ní mo ṣe kábíyèsí, kábíyèsí ló ń sọ ló ń bú ìṣẹ̀ṣe ilé bàbá ẹ̀ tó tẹ̀ máa bá a sọ̀rọ̀ èyí tọ́la mọ̀ pé ọ̀làjú ti bá gbogbo nǹkan. Eégún tó bá jáde lọ́sàn-án, ó ti kú òní tá ń wò àmọ́ bẹ́ẹ̀ á pò níṣẹ̀ṣe. Kí ní fà tí eégún yìí tó ń jáde lọ́sàn-án yẹn kò lè má jáde lóru, tàbí ká pàṣẹ àyè fún wa ká ṣe fẹ́ǹsì orò tó jáde lọ́sàn-án yìí, ẹ ká fún aláyè báyìí. Wọ́n á sọ ní rédíò, ó ń sọ òun ló ń fàrífín, ó ti sọ, ó ti mú kíní kan wọnú ọkà. Wọ́n ní àgbà tó bá tàgbòdọ̀ àgbàdo mọ́dì, ó ti ṣe aláwẹ̀dẹ díẹ̀. Wúrà ló kọ́kọ́ yí ìṣẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ẹ wá wo tó ṣẹlẹ̀ sí i náà, tá ń tọ́ lọ́hùn, wọ́n ti mọ́lé. Mo fẹ́ tá ń lọ́hùn, tá ń lọ́hùn. Mo fẹ́ sọ fún yín pé títa lọ́hùn bá jáde, ìbí billionaire.
Ǹjẹ́ lẹ mọ̀ wípé ìyá Ọ̀ṣun tí wọ́n mú tó di èrò ẹ̀wọ̀n fẹ́rẹ́fẹ́ nílọrin, ǹjẹ́ lẹ mọ̀ pé ó ti di mùsùlùmí báyìí? Wọ́n sì ti ṣètò ilé fún wọn, fún lówó.
A dáa fún ẹ, ayẹ yọ̀ṣun yẹ kò ṣe lọ́ṣun, kò ṣòro àrí. Àwọn náà ló ràn wá. Mùsùlùmí ṣe é tẹ́lẹ̀. Tẹ bá rí pé ẹni bá jẹ́ pé ẹni kìí pé láìláì láláwù, ṣé mo ṣe pé dáadáa? Láìláì láláwù, ṣé mo ṣe pé ní ẹ láìláì láláwù?
Wọ́n yín pè bẹ́ẹ̀ sà.
Ṣé ìyá ọlọ́ṣun kò pé dáadáa lẹ́ẹ̀mẹ́sàn-án? Ṣé mi lè pè dáadáa? Ṣé mi bá mùsùlùmí jẹ́? Ọ̀rá ní ni mí. Ọ̀hún ló lò ó. Afẹ́ rọ̀ wá bí a ṣe gbà yín wọlé, tá a gbà yín mọ́ra, ẹ̀yẹ lẹ́sìn méjèèjì, ẹ gbà wá náà ká ṣe dáadáa pẹ̀lú ra wa, ká dẹ̀ lo ìfẹ́ nú, òtítọ́ nú, ká lò pẹ̀lú ra wa.
Ṣé ẹ rò pé bóyá ń tójú ẹ̀ rí fìrífìrí tójú ẹ̀ rí láàrin sáà àkókò díẹ̀ ló jẹ́ wò
Kò sí ohun tójú ta ni Ọlọ́run lè rí, kò ní di mùsùlùmí láyé yìí.
Pé n tó ṣẹlẹ̀ sí ìyá Ọ̀ṣun, bó ṣe ṣẹlẹ̀ sí ìyá Ọ̀ṣun yẹn.
Ìyá Ọ̀ṣun kò yẹ òṣì Ọ̀ṣun, ìyá mùsùlùmí ni.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear kọ̀ǹtínà yín jáde fún yín. Bó ṣe kọ̀ǹtínà tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182.
231 1480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Ìyá mùsùlùmí, wọ́n wá fi gírabandì, wọ́n fagídí mu. Ọgbọ̀n tó ń sọ ní ètò ìlà fagídí mu, ẹni náà fagídí mu yàn. Ẹni tó lọ́pọ̀ ló ń sọ bẹ́ẹ̀. Ètò ìlà fagídí mu, èkó là fagídí mu, èyí là fagídí mu yàn. Ṣẹ́gbọ́n, ẹ má júwe ọ̀nà fún àlejò, àlejò mọ̀bí tó ń lọ. Àdúrà wá gbà.
Kó dùn kó pọ̀ kó pẹ́ tọ́lọ́run ni. Mo mọ̀ pé ẹ̀ ń rìnrìn àjò, ọjọ́ sì ti àsìkò gan ò bá wa ṣọ̀rẹ́. Ẹ bá ń dákọ yín lẹ́ẹ̀kan sí i lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Olóyè Ifágbémi ní Àtọ̀dàbá Òkú, aka Ìfátátálá, Olúfa Ògbólú Ẹ̀gbá.
Àmọ̀ràn yín fún gbogbo adúláwọ̀, gbogbo ọmọ Yorùbá.
Yorùbá ronú o, ẹ padà wálé. Ẹni yan gidi o, ẹṣẹ ni gidi o, ẹni tó ń pọ̀ tàmí nígbè mò ń fi Yorùbá ro ẹ ti tàṣe yín. Yorùbá, tẹ́ ẹ bá làwò dáadáa, tára bá ń sọ, tẹ́ ẹ bá ń ta látọ̀pù tó ẹ kí ni kò bá látọ̀pù yìí jẹ́ ẹ oko Ṣàngó gidi ẹ lè rí bọ́ o.
Ìyẹn dùn àrà.
Eégún gidi ẹ ti ta fún òyìnbó.
Pé wọ́n ti ta kínní.
Ẹ ti ń tàṣe yín o.
Wọ́n ti ta kínní Ṣàngó yẹn.
Gbogbo ọmọ yín ìbẹ̀ sọ bẹ́ẹ̀, gbogbo ọmọ yín ẹ ti ń ta o. Yorùbá ronú o. Yorùbá, ẹ jẹ́ ká padà. Bọ́lá Tinubu, mo fẹ́ fàsìkò ìrọ̀yìn, ẹ fún wa ní national holiday, national holiday fún ìṣẹ̀ṣe day, August 20. Ẹ jẹ́ fún wa náà, ó ti yẹ yín, ẹ fún wa lọ́lùdé ìṣẹ̀ṣe tí Yorùbá ní o, tẹnitẹni o, takitata sàn. Yorùbá, ẹ̀rọ̀nù, ó dàbọ̀.
Títí ìgbà míì tá a tún máa pàdé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi.
Masali kaoribaya kasaidaya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí? Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga lòun wá lẹ́nu iṣẹ́ tó ò tí ì rí? Kí lóhun tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, ò wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, Ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n t'Olúwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí. Kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì? Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ ń gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Àǹfààní wà fún ọ láti gbé ilé tó dáa, tó fini lọ́kàn balẹ̀, tó dùn ún gbé kódà nílẹ̀ bàbá rẹ̀.
Adélérè Olúṣẹ́gun Michael òun ni orúkọ mi, tí mo jẹ́ adarí iléeṣẹ́ Aleri Global Concept Limited, níbi tí a ti ń báyàn ralẹ̀, tá à ń báyàn kọ́lé, tó jẹ́ pé a ní block industry on our own tá a fi ń develop property fún àwọn èèyàn, tàbí ẹni tó jẹ́ pé fún rẹ̀ náà ó ti jẹ́ pé bóyá ó ti ń ṣe development ẹ̀ lọ tẹ́lẹ̀, tó jẹ́ pé ó fẹ́ ra block lọ́wọ́ wa ni, ó fẹ́ ra sand ni, and àwọn trucks tá a fi ń deliver sand on our own, tá a fi ń deliver granite. A ní àwọn offices wa sí AGC Plaza, opposite Awotan Central Mosque, Apẹtẹ, Ìbàdàn. A dẹ̀ tún ní another office níbi tá a ti ní block industry wa náà sí Adeola Junction, besides Adaba dumping yard ní Apẹtẹ, Ìbàdàn. AGC Plaza yẹn, àpètàn ẹ̀ ní Aleri Global Concept Limited, tó jẹ́ orúkọ iléeṣẹ́ wa, níbi tá a ti ń talé, tá a ti ń talẹ̀, tá a ti ń báyàn kọ́lé, tá a ti ń báyàn ralẹ̀, tó dẹ̀ jẹ́ pé à ń fi òótọ́ ọnú ṣe, òótọ́ ọnú tá a sì ń lò látọdún tá a ti wà ní ẹnu iṣẹ́ yìí ló mú wa tayọ.
Ẹni tó bá mọ̀nà gan-an ni kó tẹ̀lé, gbáyé ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ baba ńlá bàbá rẹ̀.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà, ibẹ̀ lẹ́wà yìí. Máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.